Bí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá bá lọ fún meeting yẹn, ó ṣeé ṣe kí ìmíì inú yín ṣòfò ẹ̀mí o. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ náà fi ìran ìkìlọ̀ tó lágbára yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá wípé kí wọ́n gbọ́ ohun tí ẹ̀mí ń sọ o. Kódà bàbá yìí fàdúrà ránṣẹ́ sí àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Igbòho ṣá, bàbá Professor Banji Akíntóyè. Ṣùgbọ́n èyí tí wọ́n wá fi ránṣẹ́ sáwọn Yorùbá tó jẹ́ adarí tó ń ṣe kébékébé, ó lágbára díẹ̀. Àfi kẹ́ ẹ̀ wọnú fọ́nrán yìí. Kí ni bàbá yìí sọ nípa àwọn alágbára ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Niger Delta, Middle Belt àti Àsárí Dòkúbọ̀? Kí ni wọ́n sọ nípa Àsárí Dòkúbọ̀? Kí ni wọ́n sọ nípa plan tí wọ́n ń plan fún Àsárí Dòkúbọ̀ àti Nnamdi Kanu? Ẹ wo nǹkan kì í inú fọ́nrán yìí o. Ẹ gbọ́ àwọn àṣírí tó tú tí Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tú nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ̀yin ọba yẹn,
Those kings,
ohun tó bá ti lè mú kẹ́ lọ méjì tó lọ yẹn, nínú yín máa kú gan sà.
If you go for that meeting, some of you will die.
Ohùn Ọlọ́run ti kọjá lórí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
The voice of God has come out concerning the Yoruba, the kings in Yoruba land.
Olúwa sọ mi pé wo bí mo ti rán àwọn ogun ọ̀run kí wọ́n gbé idà kọjá lórí wọn.
That he has sent the host of heaven for the sword to go over their head.
Ìwọ ọba tó bá mọ̀ wọn ara ẹ̀yà jókòó jẹ́.
You king, if you respect yourself, just sit down, go nowhere.
Kẹ́ ẹ̀yà ṣọ́ra yín gan.
Be careful.
Ẹ má pè mí o.
Don't call me.
Ẹ má wàá bá mi.
Don't come and meet me.
Torí ẹ ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Because you don't have the fear of God.
Politician kan pè mí lẹ́jọ́ mẹ́ta, ó ní "Hey, gbogbo yín ló lè."
One politician called me recently. I said, "You're all thieves.
Wọ́n ti pè 2 weeks báyìí. Ó dẹ̀ lórúkọ l'Ábùjá. Bẹ́ẹ̀ lọ́jọ́ ó ló lè ní.
You're all thieves.
Dákẹ́ ẹnu ẹ.
Keep quiet."
Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù. Ṣàmì bí Ọlọ́run ṣe ń da gbogbo ẹ̀rú àtìgbà tí ó tutù, ṣàmì, ọmọ ẹ máa jókòó sípò.
Àmín.
Ìwọ gan máa jókòó sípò.
Àmín.
Mo gbàdúrà fún ẹ, Sunday Igboho, kọ́lọ́run súre fún ẹ.
Àmín.
Ah, bàbá Akíntóyè, kọ́lọ́run súre fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yà jìjàgbara yẹn, mo ní kọ́lọ́run súre fún yín.
Àmín.
Gbogbo àwọn leader alárekereke, ẹ̀mí mímọ́ kó fi wọ́n ṣẹ̀ sí.
Àmín.
Mo ní kẹ́mi mọ́ fi wọ́n ṣẹ̀ sí.
Àmín.
Wọ́n ní former governor kan tẹ̀lé wọn lọ sí United Kingdom. Ẹ̀yin tá a ti fàdúrà bá tiẹ̀ jẹ́, a ti fàdúrà bá tiyín jẹ́.
This prayer to destroy you
Bẹ́ẹ̀ ṣe wà ẹ́, ọ̀pọ̀ nínú yín máa wà bí aláìsí.
as you are. Many of you, you exist as you are no more.
Bí aláìsí yẹn ó máa better kẹ́ kú.
Ní kò sóhun tí yóò dá Yorùbá Nation dúró, ó lágbára.
It's better for you to die.
Torí mo ní ìsọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run má pa wọn o.
I told God, God, don't kill them.
Máa fi wọ́n ṣàpẹẹrẹ búburú.
Use them as a bad example.
Ẹ ṣàmì dáadáa.
Say amen very well.
Orílẹ̀-èdè Nàìjíríà ètò tọ́lọ́run ti cancel yìí, gbogbo àwọn tó ń gbéraga, tó ń pera wọn lálágbára, ẹ ṣàmì gbogbo ènìyàn orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ ṣàmì, kọ́lọ̀ ń fà jùlọ wọ̀ wọ́n.
Àmín.
Orílẹ̀-èdè Yíbò kó wà lálàáfíà.
Àmín.
Orílẹ̀-èdè Niger Delta kó wà lálàáfíà.
Àmín.
Orílẹ̀-èdè Middle Belt kó wà lálàáfíà.
Àmín.
Àsárí Dòkúbò, ọjọ́ Tuesday ni mo ríran sí ẹ, wọ́n ń plan fún ẹ o. Àsárí, wọ́n ń plan fún ẹ o. Àsárí, ọmọ ìlú ẹ náà fẹ́ lò fún ẹ, wọ́n ń plan fún ẹ o. Mo rí clean clear ni bí mo ti rí ti Sunday Igboho clean clear, mo rí eléyìí clean clear. Bí ẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn áńgẹ́lì ti dí àwọn tó fẹ́ plan fún Nnamdi Kanu, tó fẹ́ pa, àwọn áńgẹ́lì dí wọn lọ́wọ́, àwọn áńgẹ́lì dí wọn lọ́wọ́.
Five good times the angels stop those that want to kill Nnamdi Kanu.
Àwọn áńgẹ́lì dí wọn lọ́wọ́.
The angels hinder them from carrying out their assignment.
Àìmọye nǹkan tá a lè sọ wọ́n Kì í ṣe bá àfẹ́ sọ.
Uncountable things that we can't say them out. Not that we don't want to say it.
Olúwa ló sọ fún mi pé àwọn ènìyàn burúkú yẹn, wọ́n ní àwọn wòlíì òkùnkùn.
Ọ̀rọ̀ ìran náà lẹ ti gbọ́ tí wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti fi ránṣẹ́ ẹ̀ sí àwọn ọba ilẹ̀ Yorùbá yìí o. Àmọ́ ṣé wọ́n á gbọ́, ṣé wọn ò ní gbọ́, àbí bóyá àwọn fúnra wọn máa ṣe ìwádìí wọn ẹ̀ lọ́nà tí wọ́n ń gbà ṣèwádìí? Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa? Ẹ̀ ṣé ká ní ẹ̀ bàbá wòlíì yìí wà lára àwọn wòlíì alágbára tí àwọn kábíyèsí bẹ̀rù ìran wọn nílẹ̀ Yorùbá? Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún polówó ọjà. Fún polówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.